Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kú déédé àsìkò yìí o. Ah, ohun tí mo rí lórí Facebook lágbára. Ẹ kí ló dé, kí ló ṣẹlẹ̀, ọmọ Yorùbá? Kí ló dé, kí ló ṣe wá? Kí ni tó ṣẹlẹ̀? Ẹ bá mi tag ààrẹ Àlùmọ̀rúfù, ẹ hashtag ààrẹ Àlùmọ̀rúfù. Tí mo bá comment lórí péèjì wọn pàápàá, kò kí ń gbé Yorùbá Wuyì wá. Ẹ bá mi hashtag ààrẹ Àlùmọ̀rúfù, ẹ hashtag Pásítọ̀ Bánkọ́lé, ẹ bá mi hashtag gbogbo ọmọ Yorùbá pátá. Ẹ kí ló dé, kí ló ṣẹlẹ̀? Good afternoon, mo kí yín, ẹ káàbọ̀, gbogbo ọmọ Yorùbá pátá, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Kí ni tó ṣẹlẹ̀? Èèwọ̀, èèwọ̀ rẹ o, ajá ìjòbì bó o sí ààrẹ ajá ìjòbì. Ẹ bá mi tag ààrẹ Àlùmọ̀rúfù, ẹ tag Pásítọ̀ Bánkọ́lé, ẹ tag gbogbo ọmọ Yorùbá pátá. Ẹ èèwọ̀, èèwọ̀, ajé ìjòbì o, ajé ìjòbì. Ẹ jèbùrẹ́, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ jèbùrẹ́, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ààrẹ Àlùmọ̀rúfù, kí ló dé? Kí ló dé, ẹ̀gbọ́n mi? Kí ló dé? Please don't say what is anybody. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, yẹn kọ́ ni mo bá wa. Ẹ jọ̀ọ́, I am not here for to against anybody. I am for Yorùbá nation. Anything that concern Yorùbá nation. Ìgbòho ni mí, Ìgbòho ni mí, Yorùbá ni mí. I am here for anything that concern Yorùbá nation. Pé náà tútù ni mo wà tí mo ti jáde wá sọ̀rọ̀. I am here, I am here for Yorùbá nation, for anything that concern Yorùbá. That's what I'm here for. I am here for that. Ẹ bá mi pe ààrẹ Àlùmọ̀rúfù o, Àlùmọ̀rúfù, ẹ ọmọ Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹ máa tìbà. Ẹ̀yin lẹ́ pé kólówó gbowó, ẹ̀ ń pé kí wọ́n fà fi ìwọ̀fà sílẹ̀, àṣé kó lè bá àdìjà, kó lè bá àdá pọn kọ́ ọmọọba Aládéyẹmí lè rí jẹ níbẹ̀ ni. Ààrẹ Àlùmọ̀rúfù, ẹ jèbùrẹ́ o. Ẹ wálé, Pásítọ̀ Bánkọ́lé, mi ìmọ̀ orúkọ mi, ìmọ̀ oríkì ìlú yín ni mi ìbá kí ẹ̀yin náà. Ààrẹ Àlùmọ̀rúfù, ẹ̀gbọ́n mi, mo máa pẹ́ máa ń kíra yín ní òkò òkò Àlàkẹ́, òkò jowú jowú tó jowú títí tó jowú nínú ẹ̀gàn, ó jowú nínú oko, òkò Àlàkẹ́, òkò tẹ́mílẹ̀. Mi ò bá torí ẹni wá ohun tí mo bá wá ju torí ẹni lọ. Òkò ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ̀. Ẹ̀gbọ́n mi, ẹ wálé. Irọ́ o, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ wálé, ẹ wálé, ẹ jèbùrẹ́, àwọn olùgbẹ̀gbẹ̀, mo bẹ̀ yín ni. Mo bẹ̀ yín ni, mo bẹ̀bẹ̀ ní gbogbo ọmọ Yorùbá pátápátá pátápátá nílé lóko ni mò ń bẹ̀, mò ń bẹ̀bẹ̀ ní o, mò ń bẹ̀bẹ̀ ní. Wọ́n lóhùn kan la gbé ń ké, ohùn kan làlùkò máa ń ké, odídẹrẹ́ nìkan ló máa ń ké tiẹ̀ ní mẹ̀yàmẹ̀yà. Agbe wa jẹ́ kó kóhùn kan, kálukò wa kóhùn kan. Ẹ má ẹ̀kọ́ sọ wá lórí odídẹrẹ́ tí mo ń ké tiẹ̀ ní mẹ̀yàmẹ̀yà. Mo bẹ̀, ẹ wò ìkúnlẹ̀ mi ní, mo bẹ̀bẹ̀ ní ẹ wo lánàá òtútù tí mo wà, tí mo ti wá bẹ̀yìn, tí mo ti wá ń bẹ̀yìn, mo ń bẹ̀bẹ̀ ní mi ìṣakọ. Ẹ jọ̀ọ́, oko Alákẹ́, mo bẹ̀bẹ̀ ní, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo yìí ìṣakọ, mo kàn ń bẹ̀ yín ni, mo kàn ń bẹ̀ yín ni. Pásítọ̀ Bánkọ́lé náà, mo ń bẹ̀ yín ni o. Oníkálukú ló mọ inú ara ẹ̀, ọ̀run dẹ̀ ló mẹ́ni tó máa là. Lọ́rùnmìlà ṣe wáyé, ọ̀run ló mẹ́ni tó máa là o. Oníkálukú, Ọlọ́run ọba mọ inú oníkálukú, Ọlọ́run ọba mọ èèmù tí oníkálukú fi ń jáde fún Yorùbá nation yìí. Gẹ́gẹ́ bí èmi Yorùbá wù tẹ́mi fi ń jáde fún Yorùbá nation yìí ni pé bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn, I am not getting anything from it. Even though àwọn kan ní wọ́n ti monetize page wọn, wọ́n ṣe fi Sunday Igboho sọ̀rọ̀, ẹ̀yẹ́ káwọn náà gbèsè tize page wọn. Tá a bá monetize page wa, ká lè bá máa sọ̀rọ̀ sí Sunday, ká lè bá fi Sunday Igboho pa owó, kí àwọn náà kí wọ́n lọ gbèsè tize page wọn. Ẹ má jẹ́ káwọn ní depression kí wọ́n padà wá ṣe yẹ̀yẹ́ wa. Mo bẹ̀ yín ni, mo ń bẹ̀bẹ̀ ni, ẹ̀yin ọmọ Yorùbá, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ fún òní mú wa, èdè òní dì wá. Ìta wa ṣe wẹ́rẹ́ yìí nísìn, ọ̀nà ẹ̀ máa fẹ́ fà á díẹ̀. Aláàfin ò ní bínú, Aláàfin ò ní bínú lọ́wọ́ yìí, bàbá náà ò ní bínú.
Bàbá Aláàfin Ọ̀yọ́, òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà, Adéyẹmí ọmọ ikú tí kú ò gbọdọ̀ pọ̀ márùn táwọn ò gbọdọ̀ ṣe. Aláàfin náà ò ní bínú lọ́wọ́ yìí. Bàbá Aláàfin ò ní bínú, àwọn náà ò ní bínú lọ́wọ́ yìí. Wọ́n mọ̀ pé ara ń ta gbogbo wa ni, ara ń kan wa ni, ara ń kan wa. Ara ibi ṣe tọ́ bọnú aṣọ. Ọwọ́ mo fi gbé fóònù dání, òtútù mú mi ibi tí mo wà yìí. Wọ́n ní kò dáa kó máa aláṣọ máa wè kísà, kọ́mọ ẹlẹ́ran máa jẹ gungun. Ọmọ aláṣọ wa ti ń wè kísà, ọmọ ẹlẹ́ran wa ń jẹ gungun. Ààrẹ àlùmọ́fù, ẹ jẹ́ ká rántí wípé nígbà tí èmi àti yín wà ní kékeré, mi ò lè sọ́tọ̀dọ̀ yóò bẹ́ẹ̀, ìgbà tí mo wà ní kékeré mi máa ń wò pé at least mo fẹ́ pé lọ́nà kọ́ ilé kan jọ kan. Wọ́n sọ pé bóyá mi ìmọ̀ tó sọ pé wọ́n fi kọ́lé yẹn jọ yẹn. Mo wá wò pé èní tí máa ṣiṣẹ́ kinní kan, mo pé láàrin 10 years tí bá ti ń ṣiṣẹ́, màá mọ́wọ́ ẹ̀, máa kójọ, mo lè kọ́ irú ilé yẹn. Ọmọ tó ní ìyá wọn ò là, tó ní bàbá wọn ò lówó lọ́wọ́, wọn á lẹ́nu ẹ̀ lòun náà wà yẹn. Ara ń kan wá ní, inú ń bí wa ní, inú ń bí wa ní, à ń dààmú lókèrè tá a wà. Àwọn tó wà lé náà ò gbádùn. Iṣu ní ara ń kan wá. Ara àlùmọ́rùfù, ẹ jẹ́ ká ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká ṣe wọ́n rí ẹ̀yin náà. Ẹ̀yin ń bínú pípẹ́ Aláàfin ò ṣe é rí fín. Aláàfin olórí ọba aládé ni kò ṣe é rí fín. Lẹ́yìn ń bínú sí. Ẹ̀ ń bínú pé ká má tẹ àwọn bàbá wa lójúmọ́lẹ̀. Ẹ̀ ń bínú pé ká má fi àwọn bàbá wa yílẹ̀. Ẹ̀ ń bínú pé tá bá tú àwọn bàbá wa yìí, tá bá pa wọ́n nípa pupa, tá bá ṣe wọ́n níṣekúṣe, tá bá mọ̀ lẹ́sìn wọn, tá ṣe wọ́n dẹni yẹ̀yẹ́. Ẹ̀ ń bínú pé tá ló bá wa pọ́n wọn lé. Thank you, Mr. Tunde Oni. I am not, me, I am not angry. I'm here to plead. I am here to plead. Ẹ jọ̀ọ́. Ara mo fún bínú pé Aláàfin kì í ṣe tẹ́tẹ́ èèyàn gbọ́dọ̀ rí fín. Àmọ́ pé Aláàfin ò ṣe é rí fín. Pásítọ̀ Bánkọ́lé náà bínú pé kí làwọn bàbá yìí ń ṣe. Adìyẹ ńlá àgùn. Ókè, ìyẹ́ wà lára, ìyẹ́ wà ní ara adìyẹ. Báwo la ṣe fẹ́ mọ̀ pé adìyẹ ńlá àgùn? Wọ́n ládìyẹ ńlá àgùn, ìyẹ́ ara ẹ̀ ò jẹ́ àmọ̀. Báwo la ṣe fẹ́ mọ̀ pé adìyẹ ńlá àgùn nígbà tí ìyẹ́ ti bà tó jẹ́ ti bo ẹ̀wọ̀n àágùn adìyẹ mọ́lẹ̀? Eh? People are like, the kings are not doing anything. Ara ni mo ń fọ ẹ̀ka tí ibi ìṣáná. Me, I'm not supporting Pastor Bankole because I have not me support pé ẹbí ọlọ́run agé orí Aláàfin, ọmọ agé kinní kan kinní kan. But sometimes when you are hungry, when tí ìnira bá pọ̀ jù, tí ara bá níyàn jù, you might say what you don't expect to say. What you will say, and later wá wá, why would I say this? But I'm going crazy about this issue. People might be going crazy. People are not might be going crazy. We are going crazy. We are going crazy about this thing. Ara àlùmọ́rùfù tí bá tí, in fact, ọlọ́pàá ní ẹ má bú àwọn ọba, ẹ má bú àwọn òjòyè. Ó yẹ ká ti bí ìṣáná kíyèsí ogun. À ń sọ pé òun lágbára báyìí, ó ní wá lára, ó ń kan wá lára báyìí. Ẹ̀yin ẹ̀wọ̀n tí Olúwo tún lọ ṣe. Olúwo tún fẹ́ẹ́ fi ẹ̀hún kínní kan olórí bòròró àbí kínní kan bòròró, sẹ́ríkì bòròró kínní kan jẹ. Ṣé bí wọ́n ṣe ń pa àwọn ará Ìwó, tí wọ́n ń pa àwọn ará Ọ̀ṣun, tí wọ́n ń pa àwọn ará Èkìtì, tí wọ́n ń jí wa gbélé Yorùbá, ṣé ó fẹ́ ó dùn mọ́ Olúwo lọ? Ó dùn mọ́ Olúwo ni? Ṣé ó dùn mọ́ Olúwo ni? Even if we say our baba wa, they are working under wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, because èmi ò gbẹ́ pé mi ò lọ sí school, mi ò gbé ìbò dáadáa. If we say àwọn baba wa wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, fine, they are ṣiṣẹ́ lábẹ́lẹ̀. They were like, oh, àwọn ń sá, wọn ò fẹ́ kí ọ̀gbẹ̀gbẹ̀ Buhari declare wọn terrorist, mi ò fẹ́ kí Buhari sọ pé kinní kan, Buhari fẹ́ kó sọ̀rọ̀ síta. So nǹkan tí wọ́n bá sọ yẹn, wọ́n máa ní àwọn ọba àwọn náà ignite ogun tó ṣẹlẹ̀. Either we like it or not, the Fulani are ready for war. And when this war came to our doorstep, it's already at our doorstep. When the Fulani bring the war into our bedroom, how are we sure this our obas will do anything to support us? Òjò ń payọ̀ nísìnyí, àárín níbi pé òrí ń dunnú ni. Òjò ń payọ̀ wà, òjò ń payọ̀ ọmọ Yorùbá. Òjò ń pa, òjò ti ń wọ́ iyọ̀ ọmọ Yorùbá, ó ti ń wọ́ wa lọ sínú òkun pàápàá. Àwọn àárín níbi pé àwọn ọba yìí orí wọn ń dunnú. Ṣùgbọ́n nígbà tó bá yá, tí Fúlàní bá tan yíta, tí òòrùn bá ràn tán, Fúlàní á tún wá tan yíta pẹ̀lú ẹ̀. Tálá ní Tó máa save wa? Ta la ní tó máa gbà wá lẹ́yìn Elédùmarè? Èmi máa ń tẹnu mọ́ kinní kan lóòótọ́. Àwọn mùsùlùmí àyè lọ ti pè mí pé alájà ẹ mùsùlùmí dẹ̀ ní kinní kan kinní kan, ẹ máa ń sọ̀rọ̀ nípa ẹbọ ṣíṣe. I believe in what my grandfathers, àwọn great grandfathers, I believe in my fathers. Tí ìwọ ni ẹ máa ń sọ̀rọ̀ nípa ẹbọ ṣíṣe, èmi ń sọ ní sọ pé àwọn Aláàfin mọ tí wọ́n lè ṣe, wọ́n mọ nǹkan tí wọ́n lè ṣe, wọ́n mọ nǹkan tí wọ́n lè pè, wọ́n mọ tí wọ́n lè fi ṣáṣára bàgbó. Àwọn Ọọ̀ni of Ifẹ̀, wọ́n mọ bí wọ́n ṣe lè fi ṣáṣára bàgbó. Àwọn Aláké Ẹ̀gbá, Àwùjalẹ̀ Ìjẹ̀bú, àwọn bàbá wa yìí ní nǹkan lọ́wọ́. Àwọn bàbá wa yìí, wọ́n ní nǹkan ní ọwọ́, wọ́n mọ tí wọ́n lè lò, wọ́n mọ bó ṣe lè ṣe. Ààrẹ àlùmọ́fù, inú ń bí everybody, orí wa ń gbóná. Orí wa ń gbóná, inú ń bí wa. I'm not supporting pé pásítọ̀ sọ pé àwọn máa gé orí ọba. I am not supporting that. I am not supporting it. But tí ló bá bíyàn tán, yóò lè ṣì sọ. If anything is going on, ẹ jẹ́ ká ṣe láàrin ara wa. We can call Pastor Bankole to order. Tí ẹ bá pe Pastor Bankole tí kò bá gbé fóònù yín, ẹ máa mọ àwọn míì tí ẹ tún máa pè. Bankole, Pastor Bankole, ẹ ṣe pé bí kótó, ẹ pé bí kótó, ẹ ṣe meeting yẹn. Pastor Bankole can easily come outside and say òun debunk nǹkan tóun sọ. Òun debunk tó, ó lè padà sọ pé òun debunk tóun sọ. If we are saying a máa pa àwọn ọba wa, a máa pa àwọn Fúlàní can easily kill our ọba silently and they will help us with it. Wọn ò ní wá síbòmí takùn máa sọ́dọ̀ pa àwọn tí wọ́n máa pa àwọn ọba wọn, àwọn ọba wọn náà, àwọn náà pa àwọn ọba wọn. They will kill our obas because they wine and dine together. Tábà yìí bàtà àwọn ọba wọn sì pé a fẹ́ ṣe Yorùbá nation o, ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ̀yin ọba wa, ẹ wá bá wa ṣe meeting o, they will not come. They will never attend to us. They don't see us as anything. But when Fulani call them to Abuja, they will go. They will go. When Fulani invites them, they will go. When we call them, they will not answer us. They will not attend to us. Okay. Àwọn ń sá. Òrèjò sá ń sá. Ejò fún ara ẹ̀ náà ń sá. This our obas, they are now proving to us that they are our fathers. Mi ní bóyá jáde pé ẹ máa gbé orí ọba, mi ló dáa. I'm not saying, but we are getting crazy. Kò sí ọmọ tó máa gún ní kẹ́sẹ́ lójú bàbá ẹ̀ tí bàbá ẹ̀ ò sọ̀rọ̀. Ah, even if this our ọba, even if they will not come outside boldly and say something, they might easily know ọgbọ́n àrékérekè, ọgbọ́n táwọn bàbá bàbá wọn fi jagun, tó fi jagun Kírìjì. Yes, I will not even ní nílò láti wá síta wá sọ̀rọ̀ pé ẹ mo support Yorùbá nation, mo support pé ẹ fẹ́ kó ní Yorùbá nation. We don't need Ọ̀ní to come outside and say that. Alákẹ́ Ẹ̀gbá, a nídìí yín. Àwùjalẹ̀ Ìjẹ̀bú Òde, a ò nídìí yín láti wá sọ fún wa wípé ẹ support pé kí Yorùbá nation dá dúró. Pété mi Yorùbá wuyì, mo nídìí yín láti ṣe táwọn bàbá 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 yín ti ṣe. Mo nídìí yín láti kékeré ṣe táwọn bàbá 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 yín ti ṣe. Ẹ Yorùbá, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ti ṣe àbàgbọ́. Alákẹ́ ọ̀fọ̀ Ẹ̀gbá ò ní dìde, káwùjalẹ̀ dìde, kí Ọ̀ọ̀ni dìde, káláàfin dìde, kẹpa pẹpẹ bírí kòtò, kẹta gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn. Àá Fúlàní, who are they? Ṣe gbogbo Fúlàní ti ń jà wá tipẹ́? Àwọn bàbá bàbá ti yín nígbà tó wà lórí àpèrè, wọ́n mọ̀ yẹn jagun Fúlàní. Modernize way ti dé sí ẹ kíníkan kíníkan. Àwọn ọmọ yẹn máa bọ́ta, a máa pariwo bí ẹlẹ́pọ̀n kan, a máa pariwo bí ẹni tó bàtà ara nídìí, nítorí pé àwa ni kíní yẹn ń bà bẹ́ẹ̀. Tí ẹ̀yin ẹ̀ bàbá wa, ẹ mọ ọgbọ́n tí ẹ lè lò, ẹ mọ alára tẹ lè ké sí, ẹ mọ ajérò tẹ lè ké sí, ẹ mọ ẹ̀hún òòṣàlẹ̀ Yorùbá tó ń gbépo, ẹ mọ èyí tó ń gbẹja, ẹ mọ èyí tó ń gba omi tí ẹ lè fún wọn, tí egun Fúlàní ò ní jà wá mọ́. Ẹ mọ tẹ lè ṣe. Àìṣe yín la ṣe ń fojú ìkà wò yín. Àìṣe yín, àìdìde yín, àìṣe tó yẹ kẹ́ ẹ ṣe la ṣe ń fi ojú ìkà wò yín. A ò ní kẹ́ wọ́ta kẹ́ wá sọ̀rọ̀. Àwọn pọ́nmọ́ to say something so they can do something. A ò ní kẹ́ bọ́ta, àmọ́ ẹ mọ tẹ́ lè ṣe.
Ẹ jẹ́ ká máa rí ipa yín, ká máa rí ọwọ́ yín pé ẹ̀ ń ṣe nǹkan, ká mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Fúlàní 200 wọ̀lú kan, ogun wọn ilẹ̀ lànà ó gbé wọn mì. Ṣé kò sílẹ̀ Yorùbá ni? Ṣé kò sí nílẹ̀ Yorùbá ni? Fúlàní 500 wọ Ìgàngán, ilẹ̀ lànà wọn kàn déédéé pòórá. Wọn lẹ́gbẹ́ àwọn báwọn náà ń ṣoògùn. Àwọn gómìnà ń support wọn, àwọn gómìnà ń ṣoògùn fún wọn, àwọn àfa wọn ń ṣoògùn fún wọn, wọ́n di tíra wọn fún wọn. Ẹ̀yin bàbá wa, kí lẹ̀ ń ṣe fún wa? Ẹ̀yin bàbá wa, kí ni tẹ́ ẹ̀ ń ṣe fún wa? Ohun tó yẹ kó lọ́ máa gbóná sí yín nìyẹn. Tí wọ́n bá mú bandit 1 million lẹ́nìí, wọ́n mọ̀ padà release wọn ni. Wọ́n mú Sunday Igboho síbẹ̀ yẹn ń sìn àríkẹ́ sọ̀rọ̀. Ẹ mọ̀ bẹ́ ṣe lè pé, ẹ máa ń tẹ̀lé pé tó lè fi Sunday Igboho sílẹ̀. You know what you can do, but you don't want to do it. You know what you can do, but you don't want to do it. Olórí wa ṣe ń gbóná sí yín. Ẹ wá gbọ́ o, ààrẹ Àlùmọ̀rúfù, ààrẹ Àlùmọ̀rúfù, ẹ̀gbọ́n mi, mi ò pè yín síkú o, mi ò pè yín sárùn, mi ò pè yín sáṣẹ̀rí, mi pè yín sófò, mi ì pè yín sáìríṣe. Ohun tí mò ń pè yín ni fún pé kẹ́ ẹ wò pé Ìgbòho ni yín. Sunday Adéyẹmọ, Ìgbòho ni yín, ààrẹ Àlùmọ̀rúfù. Pásítọ̀ Bánkọ́lé, Pásítọ̀ Bánkọ́lé, mi ìpè yín náà síkú, mi ìpè yín sárùn. Ẹ̀yin náà wò pé Ìgbòho ni yín. Yorùbá Wuyì tó ń sọ̀rọ̀, Ìgbòho ni mí. Gbogbo wọn Yorùbá tó ń wò mí, Ìgbòho ni wá. Wáì tí Ìgbòho àti Ìgbòho ló máa jà. Àdìsá ọmọ Adéyẹmọ tó fi rẹ̀ sílẹ̀ tí wọ́n tì mọ́lé, kò ní máa wọ́n pé ẹ̀tún wọn bára yín jà níta. If anybody tó bá ṣe mistake nínú wa, orí wa ń gbóná. Àbá ti dalẹ̀ wa, wọ́n dà wá, wọ́n dẹ́lẹ́dà wa, wọ́n ṣẹ̀ wá, wọ́n ṣẹ̀ràn wa, wọ́n ṣẹlẹ́dà wa. Àwọn báyìí wọ́n ṣẹ̀ wá, wọ́n ṣẹlẹ́dà wa, wọ́n ṣe gbogbo tó mí lára wa. Bàbá máa ń ṣe ọmọ ẹ̀. Ìwọ tó ń tẹ orí ẹ̀dì yẹn, continue máa tẹ orí ẹ̀dì, àyàfi tó pé ò bá mọ̀ ọmọ tó fi ń tẹ lókù. Àwọn bàbá yìí wọ́n ṣẹ̀ wá, wọ́n ṣe ẹlẹ́dàá wa, wọ́n ṣẹ̀ wá, wọ́n ṣẹ̀ wá gidi gan. Ẹ ò ní pa wọ́n. Ẹ kó mo sọ pé a sì máa nídìí wọn bẹ́ẹ̀. Àwa ni ká gbọ́dọ̀ jẹ́ ká kí kálàgbẹ́ kí ògiri wa lanu dépò tí aláǹgbá kankan tó máa wọnú ògiri. Ẹ má yẹ kí ògiri wa lanu dípò tí aláǹgbá kankan tó máa ráyè wọ inú ògiri. Àwọn tí wọ́n fẹ́ rẹ́rìn, tí wọ́n fẹ́ rẹ́rìn ti wà ńlẹ̀. Àwọn tí wọ́n ń sọ pé Ìgbòho inú ẹ̀wọ̀n ló wà, wọ́n di mọ́ kíní ọ̀kìnì kan. Èmi àti yín mọ̀ bó ṣe ń lọ. A mọ̀ pé fake people ni wọ́n, fake people ni wọ́n mọ̀. Wọ́n gbé fake information wá sí online, which àwọn ọmọ Yorùbá tí wọ́n pera wọn pé Ìgbòho ní mi, Ìgbòho ní mi, tí wọn ò mọ̀ kankan, tí wọ́n tún bá wọn share ẹ̀. Negative thing about Igboho, if you hear anything negative about Igboho, anything negative about Yorùbá nation, why tó ń share ẹ̀? Ọlọ́mọ Yorùbá ni ẹ́, onígbòho ni ẹ́. Wọ́n sọ ní tí ò dá nípa Ìgbòho, ó ń share ẹ̀. Wọ́n sọ ní tí ò dá nípa Ìgbòho, ó waka pass. Ìgbòho will come out as ASAP, but this is distraction. Okay, Pastor Bankole náà, òun náà máa bọ̀ tà sí òun náà. Ẹ Àlùmọ́rùfù lọ́tọ́ pé kíní kan kíní kan, òun náà tún bú Àlùmọ́rùfù, Àlùmọ́rùfù tún bú Pastor Bankole. Then from there, àwọn mẹ́ta support Àlùmọ́rùfù, àwọn mẹ́ta support Pastor Bankole. Wọ́n ti ń distract wa, wọ́n ti ń divide wa. You know these people, they are good in divide and rule. Tí a bá ti ṣẹra wa, ẹ jẹ́ ká máa pera wa ni. Anybody tí ò bá wù ìbá ṣẹ̀ sórí ìwọ̀n tó bá wà sí Yorùbá nation, tó bá ní Ìgbòho nìyẹn, tó ní Yorùbá nìyẹn, Yorùbá nation ní o. Mi sọ pé jẹ́ Yorùbá, Yorùbá, Yorùbá kẹlẹbẹ o, original Yorùbá nìyẹn. Tí Yorùbá wuyì bá ti ṣẹ̀ wà láì pè mí, tó bá pè mí tí màá gbé fóònù ẹ̀ pé àwọn tó pé wọ́n mọ̀ tó lè pe Yorùbá wuyì kí wọ́n bá mi sọ pé Yorùbá wuyì mo kó ṣe kọ́ báyìí fún mi, then I will talk to you, I will beg you. Èmi bàjẹ́, kò síbi tẹ́mi ò ti lè bẹ̀yàn. Mo lè wá sí online kí wọ́n bẹ̀. Ọkọ mi lè ṣàlàyé fún mi, ọkọ mi lè ṣàlàyé. Mo ti kúnlẹ̀ fọkọ mi ní títì rí ní títì. Mo mọ̀ pé mo ti ṣe láti lé kí n tó kú o. I saw him on the main road, mo lè kúnlẹ̀ mẹ́rin ojú tì í. Ìwọ́n sẹ ọgọ́ ń ṣe é ni, kò sẹ́ tẹ́mi ò lè bẹ̀. Tí a bá ti ṣe ara wa, ẹ jẹ́ ká bẹ ara wa ni. Tí a bá ti ṣe ara wa, tí wọ́n tí mo ṣe, mo lè wá sọ̀rọ̀ láì máa wá bẹ̀. Tí bá ti mọ̀ pé ọmọ Yorùbá ni ẹ́ o, Ìgbòho ni ẹ́ o, Ìgbòho ṣà ni ẹ́ o. Bẹ́ẹ̀ mi ṣe jẹ́ Ìgbòho ni mi, tí wọ́n bá jẹ́ Ìgbòho ni mi, bẹ́ẹ̀ tó bá pẹ́ trash ni ẹ́, tó bẹ́ pa ìbọn àti ẹ orí tèmi ló fẹ́ gbélé. I will never, even if you mention my name, I will never bẹ̀bẹ̀ pé mo tiẹ̀ mọ̀ ẹ́ rí.
Even when you call me Yorùbá, Mama Yorùbá Wuyi, I don't care about you because mi mọ̀ pé I exist. You are nothing but trash. If you think we monetize our page láti máa sọ̀rọ̀ nípa Sunday Igboho, láti máa gbowó lọ́wọ́ Facebook, ṣé òkúta ń ṣèwọ ni? Ìwọ náà gbèsè táìsì ẹ̀ náà, gbèsè táìsì page ẹ̀ ẹ́. Tó bá lo page ẹ̀ tó ò gbowó, parọ́ ṣẹ̀, parọ́ ṣẹ́. Tó bá tún pàrọ̀ ṣẹ́, tó bá gbowó, ó lọ sí YouTube ò gbowó, ó lọ Facebook ò gbowó, tá page ẹ̀, tá page àwọn tó fẹ́ ra page wa, tá page ẹ̀ fún wọn. Ẹ má ìka máa fún ọ̀tá láyè láti wọ àárín wa. Ẹ má ìka máa fún àwọn ọ̀tá láyè láti sọ̀rọ̀ pé ẹ wọ́n tún bára wọn jà. Níbi tí ẹ̀yin bá ń sọ, tèmi bá ń sọ, làwọn ọmọ máa yín sí, lọ́ máa fi máa wá followers, lọ́ máa fi believe pé ó yẹ ká ṣe báyìí, ó yẹ ká ó máa fi máa tún kù sí. Ìgbòho will come out, inshallah. Mo ń bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́. Mo I don't know what to say. Mo ń bẹ̀ yín ni, Pásítọ̀ Bánkọ́lé, Pásítọ̀ Bánkọ́lé, mo kọ́ ọmọ Yorùbá ni yín. Mi ò mọ oríkì mi mọ̀ lóyún ni mo bá kí ẹ̀yin náà fúnra pé mo ṣojú ṣáájú pé mo kí oko Alákẹ́. Oko Alákẹ́ má jẹ́ bí ọ̀rọ̀ yọ̀ ẹ̀gbọ́n mi. Torí òkò lèmi náà, òkò tẹ́mi lẹ̀ mi ò bá torí ẹni wá. Ohun tí mo bá wá ó ju torí ẹni lọ. Ọ̀rọ̀ Sunday Igboho ni mo bá wá. Tó ju torí ẹni lọ báyìí. Oko má jẹ́ bí ọ̀rọ̀ yọ̀. Ààrẹ Àlùmọ́rùfù, ààrẹ Àlùmọ́rùfù, oko má jẹ́ bí ọ̀rọ̀ yọ̀. Pásítọ̀ Bánkọ́lé Ọ̀rànyàn, mo bẹ̀ yín ni. Mo fọ̀rọ̀ mí àkọ́kọ́ mo fi bẹ̀ yín. Mo fọ̀rọ̀ lẹ̀ Yorùbá mo fi bẹ̀ yín. Mo fògún bẹ̀ yín. Mo fi Ṣàngó bẹ̀ yín. Mo fọya bẹ̀ yín. Mo fi Èṣù bẹ̀ yín. Mo fi gbogbo ìwọ̀n tó wà nílẹ̀ Yorùbá mo fi bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ jẹ́ kọ́rọ̀ yẹn kó ibi tó dé yìí, a ní fi gígùn, ẹ jẹ́ ká fi irin gun síbẹ̀. Ibi tí ó dé, ẹ bá mi fi irin gun kó má lọ, kó má tẹ̀ kọjá bẹ̀ mọ́. Ẹ jẹ́ parí ẹ̀ lára ara wa o. Ẹ ní dààmú o. Mo nífẹ̀ẹ́ yín púpọ̀ o. I love you so much. I still remain Yorùbá Wuyì. Yorùbá Wuyì, Yorùbá ni mí. Olúwo, ẹ continue o. Ẹ máa fi Fúlàní àti Bòrò, ẹ máa fi jọba. Tí àlọ́ bá lọ, wàláì súnmọ́bì láìlẹ̀ sí, àbọ̀ ń bọ̀ wá bá yín. Àkànbí Tẹlú, Tẹlú Olúwo, continue. Tí àlọ́ bá lọ, wàláì súnmọ́bì láìlẹ̀ sí, ìrandíran ẹ ní ilẹ̀ Yorùbá, ní Ìwó, àbọ̀ ń bọ̀ wá bá wọn. Ohun tí Yorùbá Wuyì ń ṣe lẹ́nìí, àlọ́ tí Yorùbá Wuyì ń ṣe lẹ́nìí, àlọ́ ń lọ ni. Àbọ̀ tí mò ń ṣe lẹ́nìí, ó ń bọ̀ wá bá ìran mi. Fúlàní ń pa wá, Bòròró ń bá wa sùn, wọ́n fìyà jẹ wá. Wọ́n ní pọ́nmọ́dé ₦340 nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà generally. Olúwo tó ń fi Bòròró jẹ. Continue. Ṣówó owó máa padà wóyàn mọ́lẹ̀ ni. Gbogbo ẹni tó bá wù kan fún ẹ, wọ́n ti pé tí Olúwo àkọ́kọ́ tó bá ta ilẹ̀ Ìwó fún àwọn Bòròró ní àná, ìwọ tèmi ò ní débẹ̀. Wọ́n ti pé bí wọ́n ṣe fìyà jẹ wá yìí, tí ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, age is not bàbá. Tó bá ti wà ní ipò bàbá, ó jọba ni, ó jẹ oyè ni, kódà kéèyàn jẹ baálé níbì kan, ó ti di bàbá fún gbogbo ọmọ Yorùbá. Nígbà tí nǹkan kan bá ń ṣẹlẹ̀, tí ẹ̀ bá lè dìde fún wa, tí ẹni, if my friend, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni, ọ̀tá ọ̀rẹ́ mi ṣùgbọ́n ọ̀tá mi. Nígbà tí ọ̀tá àwa ọmọ yín bá ń jẹ́ ọ̀rẹ́ fún yín, tẹ́ tún wá fún wọn lóyè, ẹ continue. Àmọ́ tí àlọ́ bá ń lọ, súnmọ́ bí láìlẹ̀ sí, súnmọ́ bí láìlẹ̀ sí, wọ̀láì bí láìlẹ̀ sí láwà, àbọ̀ ń bọ̀. Tí àlọ́ bá ń lọ, àbọ̀ ń bọ̀. Continue bá fi Fúlàní ìjọba nìṣó. Ìgbòho ni mí o, òòṣà ni mí. Ìgbòho ni mí, òòṣà ni mí. Ìgbòho ni mí, ọmọ Yorùbá ni mí. Ohun kan la gbé ń ké, ohun kan làlùkò ń fọ̀. Odídẹrẹ́ nìkan ló máa ń ké tiẹ̀ ní mẹ̀yà mẹ̀yà mẹ̀yà. Ọmọ Yorùbá, ẹ má yẹ kí ògiri wa lanu o, dépò tí alágbà máa wọ̀. I rest my case. Ìgbòho ni mí. I love you guys. Thank you. Bye bye. Ẹ ṣé. Thank you so much.